So, some couple of hours ago, Karimo, Wumi's elder sister, came out gun blazing. She poured out a lot and a lot. If you have not watched that video, go and watch that video. It is right there. Go and watch that video. You will be seeing the video at the end of this one. It will be in the small box. Just tap on it. This world is full of evil and wickedness. We all know clearly, without any iota of doubt, that certain people have been paid to work against justice for Mohbad, but we care less about. And we also know that there are disciples of wickedness, disciples of evil that have given their life and time into making sure that evil continues. You will be privileged to hear. You'll be privileged to hear. You'll be privileged to see firsthand the manifestation of wickedness and evil. All of this is against getting justice for Mohbad. They are all rattled up. They are all afraid. So what they were saying initially is that Karimo has no evidence, no secret to nail Wunmi, to crush Wunmi, to put Wunmi under or jail Wunmi. They said Karimo does not have nothing. That Karimo, she has no evidence. Now they are all rattled up. They are all rattled up because of the amount of strong, shocking. In fact, they are all afraid. They are all afraid. Why? Because they might not be getting money from Wunmi anymore. Two, at the end of the day, that Mohbad's income, streaming revenue, what he has accrued over time, that huge amount of money that they all believe is resting in Mohbad's music account, they will not be able to access it anymore. Many of them are rattled up. And those that are wicked, they are afraid, they are worried. So we'll not have anything to fight over. We'll not have anything to manifest our wickedness upon. And some of them, they don't know where they will be hiding themselves once this is out. Once the end comes to Wunmi, they don't know. That's why they are all worried. I thought they said Karimo has no evidence. She has nothing. Oh, she's just ranting. Oh, that girl, she is empty. She has nothing against Wunmi. So it is obvious that they know that Wunmi is guilty. It is obvious that they know that Wunmi should be dealt with. It is obvious that they know that Wunmi RIP Mohbad. It is obvious that they know that that child does not belong to Mohbad. They know it all right. It's not as if they are fighting because their conviction is in the direction of, oh, these people are against Wunmi, these people are trying to, they are trying to oppress widow. You know, no, that's not what it is. You guys are going to hear it yourself. Do not forget to like and share. Tap on the subscribe button. Turn on the notification bell. Returning subscribers, those that have been here, I say a very big thank you to you. And to those that have tapped on the thanks button, the one with the love icon and the dollar sign in the middle of it, may God bless you. If you also want to be a part of this, you can also tap on the same button. Let's get right into it.
Slippers inú pálọ̀.
Special announcement, special announcement.
Ọjọ́.
Ojú olóore mi lẹ̀ ń wò lójú screen yìí o.
Kò ní dáa fún olórí ẹ̀ lórí
Mo ti fẹ́ fojú rẹ̀ gúngi.
Ara ló máa pa.
Mo ti fojú olóore mi gúngi.
Ọmọ òfò.
Ẹ mọ́ béèrè lọ́wọ́ mi ìdí tí mo fẹ́ fi gúngi. Mo ti fojú olóore gúngi o.
Wàhálà yóò máa lọ kó sí sógbẹ̀yìn ni. Àrímọ́ ó máa lọ ka okùn sógbẹ̀yìn ni.
Ó ń pẹ́.
Ó ti sọ kọ̀kọ̀.
Ó ń pẹ́. Ó ní ó ẹ̀yin onílápó ẹ̀yin onígbàmúlẹ̀ látà tí mo gbà.
Àfi tó bá bọ́ta tó bá wá túbá lọ́wọ́ ìyá ẹ̀.
Ó rèé ó rèé kẹ́ ẹ máa mú un lọ ni.
Tó bá wá túbá lọ́wọ́ ìyá ẹ̀ ni màá tó fi ẹ́lẹ̀ díẹ̀.
Bó túbá lọ́wọ́ wọn gan, ó ti yẹ̀ fún.
No, mo sì lè tí ìyẹn bá wá dáríjì o, tí ìyẹn bá wá ṣe voice note pé president ẹ̀yin tẹ́bí platform, ẹ̀yin tẹ́ ẹ̀ support Wùmí, ẹ̀jọ̀ ẹ bá mi sílẹ̀, mo sì lè fi ẹ́lẹ̀ díẹ̀.
Ó ti yẹ̀. Ó ti yẹ̀ fún Kàrímọ́. Àló ti yẹ̀. Ó ti yẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, sọ́mọ á lè lè báyìí.
Ọjọ́ ìbí èèyàn, màmá yẹn ò pè yàn.
Ṣé kò sẹ́nibọ́dì tó screenshot Sister Temi níjọ́ birthday wèrè ni?
Sister Temi wá Sister Temi wá wá lọ́jọ́ kejì. Sister Temi wá sọ wípé ẹ gbogbo ilé o, mummy Kàrímọ́ ní ká mummy Kàrímọ́ ṣàdúrà fún yín o.
President.
Gbogbo ẹ̀ wá ní kí Kàrímọ́ máa kanra.
Sister Temi, ẹ jọ, ṣé fọ́tò báyìí yìí ń sọ wà nítòsí ká gbé bẹ́ẹ̀ fọ́tò ìjọ tó bá ẹ celebrate.
Òótọ́ ni yẹ ká ṣe matchmaking o.
Ọlọ́run wà láìtara ibi tí Sister Temi wọ̀, ẹ wo kun wèrè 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 ṣe kù bí gbà tó.
Yẹ ká ṣe matchmaking.
Ó lẹ́nìkan bímọ, ó lóyún, ó lóyún. Ṣé gbọ́dọ̀ wo, ṣé wọn imitate ẹ̀ dáadáa ni? Ṣé wọn copy ẹ̀? Gbọ́dọ̀ wo bó ṣe rí, ṣé wọn try ni? Wọ́n tiẹ̀ gbìyànjú. Sister Temi tí wàá fà ó.
Ọlọ́run yẹ ká máa report page ẹ̀ yẹn because no, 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 no.
Àmọ́ Sister Temi, tá a bá bá ẹ̀rọ wí ká bẹ́ràn wí. Sister Temi, tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Wáì tẹ́ ṣe múra jolóde lọ? Wáì tẹ́yìn gbogbo ẹ̀yin people tẹ́ ṣe ò dáa, máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tó rọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi lọ́mọ àlè olójú jìn bí pósí bí pósí.
Ah, ó ti lọ fàfà lórí IG, ó ti lọ fàfà. Àwọn èèyàn post ẹ̀gàn láìjì.
Ẹ jọ̀ọ́. Ah ah, kí ló dé tẹ́yìn náà múra jolóde lọ? Kí ló dé? Kí ló dé? Nígbà tí Sister Temi náà wàá ba gbogbo ẹ̀jẹ̀ náà ní ìsìn, wọ́n tún á mú pèlè, wọ́n mú gbogbo ẹ̀, ó jọra wọn.
Èpè.
Adéláìdé,
Ẹ́.
Tó bá ń ṣe pé orí Kàrímọ́ ò pé ńgbà tó ń pa pé Sister Temi lóyún, ṣé kò mọ̀ pé bí kò ń ṣe rí inú aṣọ tó ń wọ̀ lọ mọ́mì mi kì í?
Á dáa fún yín o, á dáa fún yín o.
Ó mọ̀, ó mọ̀, ó mọ̀, ó kàn fẹ́.
President kò mọ̀.
Ó mọ̀.
Kò mọ̀, kò mọ̀.
Ó mọ̀ sẹ́, ó mọ̀, ó fẹ́, ó mọ̀ mọ̀, ó mọ̀ mọ̀ so that káwọn èèyàn bá ṣáwọn làtí ò sọ pé àmì mí kẹ̀rí.
Like, I don't understand.
Ṣèbí Sister Temi wà ní ọkọ wọn, ṣáà ń ṣe tí ò sí ilé ọkọ tábà ní kò sí ilé ọkọ ló fi lóyún.
Kò ṣe Sister Temi ló bí Liam ni? Ṣé Sister Temi tẹ́ bá
Oṣù bó bá tiẹ̀ jóun ló tiẹ̀ bí Liam, ṣé wọn sí ilé ọkọ ni? Ẹ tó ti ṣe
Ṣé ti bímọ lọ́mọ ọdún kan ni?
Ó sú mi. Ọlọ́run dáríjì mi, dáríjì mi. Mo ti sọ pé oore tọ́lọ́run báyìí ti sàwọn oore tuntun báyìí, èyí ní jẹ́ káwọn ọmọ mi ó ti mọ̀ pé kan ìmọ̀ lóyún lé wọn straight off fún máa lóyún lé wọn.
Ẹ wá wo èpè, ẹ wá wo èpè ní IG. Ẹ wá wo èpè.
Wèrè ó ń wèrè.
Ah, Kàrímọ́, wàláì, omi méje méje gò lè wẹ èpè táwọn èèyàn gbé ẹṣẹ́ látọjọ́ ọjọ́ lórí ẹ̀. Ọlọ́run.
President bó ló ti fẹ́ wẹ̀ ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ ní president.
Kọ̀ lọ́ka comment báyìí ni.
Àní
Ṣé bá rí èpè, èpè.
Mo lọ sí ṣọ́ọ̀bù president, mo lọ sọ́jà ni, mo lọ sọ́jà. Ǹjẹ́ kí n sì lọ ra nǹkan lọ́dọ̀ ọ̀dọ̀ ìkan nínú èèyàn wa bíbá iná ni mo ti lọ ra nǹkan ní ṣọ́ọ̀bù wọn. Èmi bá dẹ̀ gbọ́ kí ni ó kọ́ sásìkò tó ọmọ òṣì yìí sọ̀rọ̀ lọ́wọ́. Làwọn ìyá bá ní Kàrímọ́nù. Mo kọ́kọ́ ṣe gangan, báwo lẹ ṣe mọ Kàrímọ́? Ní wọ́n bá bu èpè mọ́lẹ̀, làwọn ìyá ìbá ń ṣépè náà bá ń ṣépè. Mo ní à mọ̀mọ́ ẹ ní sùúrù. Wọ́n ní ẹ ń ṣe èmi tán mọ́ Kàrímọ́ ni. Mo ní kí ló dé? Torí tí n bá tán mọ́ èpè táwọn. Mo ní ẹ dákun, ẹ mọ́ farabalẹ̀. Làwọn ìyá mo bá pọ́ọ̀sì pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní kí ni ọmọ àwọn rí ó gbé mọ̀mọ́ rẹ̀ ṣe pé. Mo ní nice one, ẹ fún jẹ́ sí, ẹ fún jẹ́. Wọ́n wá kó èpè yẹn, wọ́n kó bo wèrè back to back. Wọ́n kó Jan April àbíta rèé ṣé èsè Kàrímọ́ nù.
Kàrímọ́ kẹ, Ọlọ́run má jẹ́ àrímọ́.
Ah, àmì o.
Jean April, ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Wọ́n máa lọ ń clean ibẹ̀ ni. Olóṣì wèrè ọ̀rẹ́ ni bá clean abẹ́. Wèrè gbọ́wọ́ sẹ́nu ẹnu kan. Kàrímọ́ tọwọ́ bẹnu, wèrè bẹ́ẹ̀ lè bì pé kéré ta ló ní kí n dédé wò. Wèrè sáré lọ fi kiri hypo ni wèrè fi ń fọnu láti àná tó ti tọwọ́ bàbẹ́. Hypo òun ló fi ń fọyín. Wèrè ara ẹ̀ kò sí ìsinmi fún un. Ìwọ náà lọ tọwọ́ babẹ́ tó ti gíràn. Ah, ṣe mọ̀ pé ọmọ yìí ní lápàlápà ń dì? Ṣe mọ̀ èyí láwà nídìí Kàrímọ́ ọ̀rí pàṣà give of sense àbí kí wọ́n ń pè.
Kí ló kọ Mama Sita lórí Facebook?
Jókòó Anguleki, ọmọ tẹ bá rí ọmọ burúkú yìí ṣe ló tọwọ́ bòbò, wèrè tọwọ́ bòbò, ó fi sẹ́nu, wèrè wá bẹnu jẹ́ olóòbùkún. Ah, ah. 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 Ọmọ àdúpẹ́, àdúpẹ́.
Ó Nasty bàjẹ́. Very nasty.
As in, ẹ̀yin náà wò ọmú ọmú wèrè. Wow, God. Aláìkàrímọ́ ẹlẹ́dàá wo dáa fún ọ torí ní tó yẹ kó o fi ṣe thank you kọ́nù, a sì tún múra dáadáa ju ọ gangan tó o ṣènáwó lọ. Àti ráì o ò rówó ṣe make up, o ò rówó ṣe kan, kí ló dé?
Tó ní anything against Wunmi á ti sọ gbogbo ọ̀rọ̀ family, gbogbo àwọn ọ̀rọ̀ tó yẹ kó sọ pátá ló ti mẹ́nu bà.
Ta ni ìṣẹ́yìn rò pọ̀ kò lẹ́nìtì náà.
Kò ní nǹkan kan Kó ọmọbìnrin má ní boundary, ṣé gbogbo nǹkan lèèyàn máa ń sọ ni?
Kò lẹ́nìtì. Ṣé ẹ pé ìgbà tó ń sọ̀rọ̀ tó sọ pé ìyá Mohbad, Blessing Àdúrà, ẹ máa ó fẹ́ sọ pé grandchild yín, as in ó fẹ́ sọ pé ọmọ ọmọ ẹ mọ̀, ó wá change sí Liam ọ̀dẹ̀. Ìwọ náà mọ̀ pé àwọn ọlọ́mọ ló lọ́mọ.
Wunmi ti ṣe DNA pamọ́ pé ó dẹ̀ mọ̀ pé bàbá Mohbad ó fi bàbá Mohbad jẹ̀yà, ó mọ̀ pé Mohbad ló lọ́mọ bò ó kàn fẹ́ kí bàbá yẹn jẹ̀yà ni.
Ó ti ya wèrè.
Mo rò pé ṣé sórí ọmọ ìpè báyìí.
Ó ti ṣe èrè ni, ẹni tí ò sì rí nǹkan kan.
Yẹ ṣé mo lè contribute now?
Ẹ.
Ẹ fi Kàrímọ́ sílẹ̀. Ṣé orí tó bá máa burú ni? Orí ẹ̀ tiẹ̀ ti burú láti ilẹ̀. Ó níbi tó ti ń bẹ̀rẹ̀. Ẹ fi sílẹ̀, jẹ́ kó máa ṣe wèrè ẹ̀ ló bọ́. Mo ń sọ̀rọ̀, ó ń káńtà mi wẹ̀. Mo ní láti sọ, mo ní Kàrímọ́. Mo ní àìwó mi ti mọ̀ pé òun ni. Bí mo ṣe realize bó ṣe bẹ̀rẹ̀ sí bú mi láì sọ nǹkan kan, mo ní Kàrímọ́, ìwọ tó lè bú yẹ ò má bú mi. Bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú mi nìyẹn. Kò sẹ́ni tí Kàrímọ́ ò lè bú. Ó ti yé yín. Ẹ fi sílẹ̀, ara ló ń ta. Ara máa táwọjà ni. Kàrímọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣé ẹ rò pé orí social media nìkan náà ó ti ń fún lábẹ́rẹ́ ni? Àwọn tó ń fún lábẹ́rẹ́ lọ́ndà net wọ́n pọ̀. Wọ́n pọ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ dẹ̀ ti bá a. Then number three, ẹ wo Ìjàpá, ẹ jọ, ṣé kò ní family ni? Àbí kò ní ìran? Àbí tí wọ́n di látijọ́ yìí? Nǹkan tó lè fi mú ọmọ, tó fi lè mú ọmọ mọ́ Liam, ọmọ èèyàn kan náà lòun náà gbé lọ́wọ́. Ẹ jẹ́ ká ta sáwọn tiẹ̀ náà, kọ́ mọ bó ṣe rí lára. Tí eyín àwọn ọmọ family Ìjàpá tó bá ta sáwọn, àwọn náà, àwọn ọmọ bó ṣe rí lára. Ṣebí Ìjàpá lòun láṣẹ lẹ́nu ni? Àwọn aṣiwèrè tí wọn ò ní nǹkan kan. Ẹ́ òun ló ń kọ́lé sí Nàìjíríà. Well, achievement ni téèyàn bá kọ́lé sí Nàìjíríà. Jọ, ẹni tó bá máa kọ́lé sí Nàìjíríà náà, kọ́ wo ibi tó ń gan gbé. Ẹ́ ò gbé nínú pàǹgolo, onírẹ́ lára, òun tó lé bí ẹni tó ń gbàgbó lé Ìbàdàn. Gbogbo ẹ̀rí jọ̀gànjọ̀gàn l'Amẹ́ríkà.
Ẹ stop ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ wà, kí ló ṣẹlẹ̀ gangan? Agbolé Ìbàdàn bíi ti bò.
Ẹ má jẹ́ ká jáde sí i, àwa ti bẹ̀rẹ̀ wà ń flọ́ o.
Ṣé ẹ̀ wáìnì state ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ wáìnì state ni? Ah, ẹ wá o.
Àwọn ilé tó dá wà ń bẹ̀rẹ̀.
Ẹ má jẹ́ mi ó ṣe ń jẹ fún yín o.
Àwọn ilé tó dá wà lọ́jà ọba.
Ẹ̀yin àtàwọn wo?
Àwọn ilé tó dá wà lọ́jà ọba.
Ẹ máa sọ pé Ìtòkò, agbolé ibi tó ti wá, agbolé wọn.
Wàhálà kọ̀ǹdọ́tọ̀ Ìbàdàn ò lè fẹ́ ẹ, ọlọ́ngbọ́ kọ̀ǹdọ́tọ̀ Ìbàdàn.
Ah, Ṣé ẹ̀
Ọlọ.
Wọn ò lè ní nǹkan kan bá ṣe bó ṣe wà
wáìnì state ni? Ẹ sì lè sọ pé bí agbolé Ìbàdàn, ẹ sọ pé bí agbolé wọn tó kò.
Ẹ má bínú.
Àwọn òtòṣì èèyàn lẹ́rù kò gbé Ìbàdàn.
Tí ò ṣeé fi nu bọ́ọ̀sì Ìbàdàn. Bọ́ọ̀sì tá a fi ń gbé bẹ̀rẹ̀ ọjà àbáwọn bí dáa kó súnmọ́.
Mi sọ I don't mean that, I don't mean like that. Ó yẹ kẹ́ mọ̀ pé
Ẹ ti mean like that o.
January, April.
Orí ìkúnlẹ̀ ni mo wà.
January, April. January, April.
Eh?
So I get what you're saying, but unfortunately, tó bá jẹ́ wípé Karimo, so right now, the only person tèmi feel pé Karimo really ló ń come for is Wunmi and Liam. Those people are not in the US. Èmi ò lè lọ, I'm just citing an example. Èmi ò lè jáde sí lọ sùn Karimo pé Karimo ń bú Wunmi àbí Liam. Karimo náà knows what she's doing. Tẹ́ bá wò àwọn tí Karimo really come for, Karimo is kò she's not going for their children, if you get what I mean. Tó bá pé Wunmi wà
But this time around, she crossed the path.
What about her own children? She's giving them mentally trauma.
So like I said, President,
Kó máa fọwọ́ bọ òbò níbi táwọn ọmọ ẹ wà, kó máa fi sẹ́nu.
President.
It's a bully.
What about professional body tó lóun belong to?
Ìyẹn gan lásán, tó bá gbé lọ sí kóòtù lé lórí.
Professional body wo ni Karimo ní? Professional body wo ló belong to? Ṣé iná ṣé ń wá ẹ̀mí?
Ó destroy mental health àwọn ọmọ yẹn.
No.
Àwọn ọmọ yẹn kéré láti kí ìyàwó máa torí burúkú tó ń ṣe yẹn.
But the fact is, àwọn kókò kì í ṣe nurse.
The only
Àwọn kókò kì í ṣe nurse, but employing body ẹ̀ńkọ́, àwọn tó employ ẹ̀ńkọ́. Ṣe bó máa níbi CRB lamẹ́ríkà àbí DBS?
Kò sí nǹkan kan, wọ́n ní pé ń kólẹ̀ ni wọ́n ní RSM àbí kí ló jẹ́wọ́ ló súnmọ́ aṣálẹ̀jẹ́ ni.
Karimo is Karimo is
Aṣálẹ̀jẹ́ náà ló súnmọ́.
Ẹ but ó máa ní employing body, ó máa láwọn tó employ ẹ̀.
Àwọn ọmọ ìyá fẹ́ sùn báyìí, wọ́n máa sọ fún àwọn fẹ́ sùn tó yẹ kó lọ alámọ̀ kan nínú ọmọ ẹ̀, ìyẹn fi ata bojú báyìí, ó dẹ̀ ní kọ́mọ yẹn lọ tọ́ ilé tì, and she continue talking.
Ẹ máa gbọ́.
Òun nìkan ló máa á ní kó lọ paná sí yàrá àwọn ọmọ ọdún 3.
Àfi
Á ní kó lọ ṣe lé
Gbogbo show yẹn gan lásán, kò sí tó bá rí, she will be in trouble.
Cost money.
So ṣé nǹkan tí mo sọ yẹn?
Bóyá tí èèyàn tó wà lamẹ́ríkà tó bá san $1,000, èèyàn tó wà ní Nàìjíríà lè san $25,000.
Instead of Wunmi wasting money on Karimo, Akókó máa wò á, máa wò bí wèrè.
That's the difference.
You understand?
She don't even need it. She don't need it. Kó filẹ̀ kó máa ya wèrè lọ sí ìgboro. Ẹ jẹ́ kó sí ibi tó. In fact, ọmọ mi, ọ̀rẹ́ mi, throughout yesterday to today, wọ́n ń ṣépè fún Karimo, wọ́n ń bú Karimo gan. They are not even coming for Wunmi, they are coming for Karimo. So ẹ jẹ́ kó continue láti máa wà wèrè. Ohun tó bá ya wèrè títí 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 títí, ọjọ́ kan lórí life gan, á kọ̀ á di pé ó máa di wèrè. So just leave her alone. Ẹ jẹ́ kó ṣe
Ṣé kò sì di wèrè bẹ́ẹ̀ yẹn? Èèyàn tọwọ́ bòbò.
Gbogbo ẹni sùúrù.
Ṣé kò ti ya wèrè?
Gbogbo èpè tóun ṣẹ́ lánàá, èwo làwọn tí bàbá ò ti ṣẹ́ fún ọ̀tá Liam? Kí ló dà? Ẹjọ́, kí ló dà? Kí ló dá fá fún? Abeg, make she continue jàre, make she continue to say her wèrè.
Wèrè tọwọ́ bòbò.
Ní níbo wá ní ìyá kíná ìyẹ mummy ẹ̀, adopted mummy ẹ̀, níbo ló fojú sí lánàá báyìí?
Oh.
Ah, ìyá ti
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Sherry, I noticed yesterday, èèyàn ń pè back to back, ó ń cut fún yẹn. Mo sọ pé fúnra rẹ̀ gan, tó bá ṣe tán, tó bá rí bí wọ́n ṣe cut gbogbo fídíò yẹn, she will like, "Wow." Á máa regret pé òun ti lọ fàáfàá, because owó tó tiẹ̀ pé òun ó fẹ́ parí ìjà pẹ̀lú àwọn family ẹ̀, òun continue láti ṣe wèrè. Wùmí ò lè ever, pẹ̀lú gbogbo wèrè tó ṣe yẹn, never bẹ́ẹ̀ ní ìkọ̀kọ̀ papọ̀ mọ́. In fact, kí wọ́n pe family meeting, kí wọ́n bẹ̀ yìí, she will never.
My sis, ẹ tún wá wò
Kò ní never.
Ẹ tún wá wò Ẹ wo ìyá ìyá Mohbad.
So ẹ wo, ó dẹ̀ ń ṣe ẹ mọ̀ pé
Ẹ jọ ìyá Mohbad lánàá, ibo ló fojú sí?
Ẹ wò, ẹ jẹ́ káwọn yẹn lọ jókòó járe.
Ibo ni ìyá Mohbad báwọn tó ń kó Ẹbẹ́ tó ń kóra
We don't even care, we don't even care about them. Káwọn lọ jókòó.
No, ẹ má ẹ Barrister Mide, ẹ má sọ báyẹn.
Kó lọ jókòó.
Níbo ni ìyá yẹn fojú sí lánàá? Ẹ má sọ báyẹn.
Ibo ló fojú sí lánàá?
Níbo ni ìyá yẹn fojú sí lánàá?
Ẹ wá, ẹ wá, ẹ̀dẹ̀ ṣe sùúrù.
Burúkú tó kó rẹ́ra.
Níbo ni Chief fojú sí lánàá?
Happiness, ibi tó bá wù wọ́n happiness, ibi tó bá wù wọ́n, ibi tó bá wù wọ́n ni kí wọ́n fojú sí.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
We don't care. Àwọn ní ìbá wọn ní family.
Yes. Ah, kí ẹ̀ ní àmúláwọn grandma mi.
We care for Wunmi and Liam.
To be honest, we don't care.
Yes.
Liam has different grammar here.
Without with or without them.
Ibo ló fojú sí?
Kàkà kí Wùmí ò ní jáde síta wá address ìwọ lórí burúkú.
Èmi ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìtọ́
ìwọ tó ní never.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, mọ̀ pé gbà tí àyà ti tó ṣe
Wùmí owó ni.
God bless you.
Wùmí bọ́ síta, ó wá fìtara ó ní tó bá gbé Liam ṣe pé bẹ́ẹ̀ yẹn, Wùmí á bọ́ta.
God bless you. God bless you.
Wàhálà tí Wùmí bá bọ́ta, màá wá fún Wùmí. Ọlọ́run tó bá bọ́ta nítorí ẹ̀, màá wá fún Wùmí.
Kò tiẹ̀ lè ṣe. Kò lè ṣe. Kò lè ṣe.
Fi àwa sílẹ̀.
Wùmí ò lè ṣe.
Ẹ dákun, ta ló ṣí sọ́kàwé?
Torí Kàrímọ́
Ṣé Wùmí kan fún látẹ̀sọ́ lọ́jọ́ tó wá síbí?
Níbo?
Wùmí fún ṣé tí ẹ lè mọ bóyá family ni Wùmí ti throw ẹ̀
President àní ṣẹ́rí statement ẹ̀ lánàá, ṣẹ́rí statement Kàrímọ́ lánàá yẹn.
Máa gbó lọ. Dáa fún
Kàrímọ́ fẹ́, Kàrímọ́ is ó fẹ́ kí kókó òun lòun máa jọba lórí Wùnmí, lórí àwọn family ẹ̀, kó má rí ọwọ́ jọ, kó máa tọrọ lọ́wọ́ òun. But at the end of the day, àwọn yẹn pa á ti pé without you, àwọn máa fine. Ó ń sọ̀rọ̀ lánàá pé ẹ ó ní ẹ Wùmí, mo ṣe kinní kan fún ẹ, Wùmí, ìwọ ọmọ tó rọ lárí, ó fẹ́ jógun tí ó fẹ́ jógun tí ó fẹ́ gbà lọ sí máa pàwé Yorùbá yẹn. Ó ṣà like ẹ ti máa mọ̀ pé inú ń bí. Gbogbo offer tó ń fún Wùmí yẹn, Wùmí ò gbà lọ́wọ́ ẹ̀. Wá lọ gbé nílẹ̀, wá lọ gbé ní ìtòkù, Wùmí ò dá lóhùn.
Tó bá ti jàpá kọjá pa.
So she's just trying all her best sẹ́
Kò ní ìdí kó jẹ́ kán gbàgbà kó kúkú pọkọ tiẹ̀ ní ìsìn kan lè dáwó fún un.
So ó ń try gbogbo best yẹn pé Wùmí sí o gbọ́dọ̀ dá mi lò. Ọjọ́ ẹ̀yẹ yàn, Wùmí ò lọ kí Wùmí wà lórí platform mi báyìí, ó ń ṣeré, everybody ń ṣàdúrà fún. Do you think she will not be in pain?
Ìmọ̀ ògbó, ṣùgbọ́n ẹ máa rèsì bẹ̀rù, ẹ máa rèsì òbó ti bàjẹ́. Ẹhẹ́n. Ojú Kàrímọ́ ògbó, ṣùgbọ́n.
Òbó ti bàjẹ́, wàá ṣe ìdí bàlàbàlà jèjì bèrè gbòòrò lórí burúkú ẹni tí ayé ò yẹ ayé ẹ ta.
Ẹ máa sọ báyìí pé
Mohbad ní kó jogún ẹ̀ ni.
Ẹ bí bàbá Kàrímọ́ Mustapha kílẹ̀ pé bó ṣe máa jogún gbogbo àwọn ọmọ ẹ̀
Ó tún ní, ó tún sọ yín pé kí ẹ pé ẹ ìwọ obìnrin tó ń rìn wá, ìwọ ló fẹ́ máa pàṣẹ fún ibi tó ti máa lọ sí ọmọ wọn, wípé ta ni ẹ kí bàbá àwọn kí àwọn bàbá Mohbad ẹ má ẹ kọ́ máa gbà fún o, wípé wọ́n ṣe báwo ni wọ́n ṣe máa sọ pé ibi báyìí nìkan lọ sí ọmọ sí.
Ṣóun ò pàṣẹ fọ́kọ ẹ̀ tó wà
Bí bàbá Kàrímọ́ ṣe máa jogún Kàrímọ́ nìyẹn sẹ́.
I'm sure you heard them clearly. You heard them clearly. Those are the anti justice for Mohbad. Among these people, we've heard several times, they repeated it without fear. They said they are not for justice for Mohbad. They care less about Mohbad. And Mohbad simply RIP'd himself by being weak, and that Mohbad is of no use to them.
and that they are not seeking for justice for Mohbad, that they are not justice for Mohbad team, that they are not interested in Mohbad, that they care less about Mohbad. So now that we are clear with that, now that we are clear with their position, we do not need to be, we don't need to be deceived by them anymore. They have made it clear. They said all that they are interested in is Wunmi, and Wunmi is what they stand for. Wunmi is what they care about, and nothing more and nothing less. Now, I believe strongly that these people know what happened. If they are not even fully aware of what happened, to an extent, they know what and what is going on. They know that Wunmi is a liar. They know that Wunmi is a liar. Like I said, they made it clear without mincing words that Mohbad was slow, Mohbad was slack, that Wunmi was faster. That's it. So they automatically concluded that there was a fight and that it would have been Wunmi that would have died. But because Wunmi is fast, that is the reason why Wunmi is alive and Mohbad is not alive. Now, let's go a little bit to some of the things they are saying about Karimo. They got rattled up a lot because of the utterances of Karimo. Karimo said a lot of things some couple of hours ago. If you have not watched it, please do. Karimo said a lot and a lot of things. Karimo laid curses. Yes, Karimo laid curses on her sister. This did not come because she wants to, according to her. She said she has sat down on this same platform, and on this platform, she heard certain persons saying that they are going to buy her child or her children, that they are going to RIP her kids. And she said she's not going to allow the same that happened to Mohbad, meaning she is also aware that these persons, they are aware of the possibility of Mohbad having died by the direct or the indirect action of Wunmi. It is so sad. It is so sad. Well, I know that as time goes on, we will definitely arrive where we want to arrive. We'll definitely allow this train of justice to roll and crush enemies. Definitely, it will roll and crush enemies. It is so sad. It is so sad. I don't know what you guys think of this. It is becoming a dirty, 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 dirty puddle. Yes, it's become a dirty one. It's a back and forth thing. There was a time it was almost appearing as if it was a saga. You know, as if it was a saga. You know, they were going at each other, hoping that they were going to use this to divert us away from justice. But we've remained firm and resolute. We are not backing down regardless. This is expected. We know that anti-justice will rise. We know that opposition will come up, and it is always expected whenever you are going for the right thing, whenever you are pushing for the best, whenever you are trying to attain and achieve, definitely you will have voices coming out from nowhere trying to stop you. It's a natural occurrence. Whenever you're going for progress or you are trying to attain or achieve and you see so many opposition, you should know that what you are going for, there is something worth it. That's it. If there is nothing worth on this justice for Mohbad, we will not have this strong opposition. We will not have so many enemies jumping out of the woodworks. They are all coming out like ambushers, running helter skelter, jumping, plotting. They even stay as late as the middle of the night. They plot and plot till the next morning. Yes, they plot and plot and plot from the middle of the night till the early hours of the morning, and they continue. They do it more like a shift. It's like a job to them, back to back. That's what they call it. So when you see things like this, you should know that we are dealing with wickedness. We are dealing with wickedness. We are dealing with wickedness. So they've said a lot, and they've tried to rubbish Karimo, and they are hoping that this will pain her. Since she also comes on their platform, they are happy with that. Like, okay, you also come to our platform, come and listen, come and hear what we have to tell you too. And we have a lot to tell you also. We can make you sad. We can make you sad by our utterances, our words, and will make you feel bad too. That is basically what they are trying to do to Karimo. Like, let us lambaste, let us. But what they do not understand is that Karimo is done with her family. That's the thing. Karimo is done with her family, particularly her mother. Karimo is done with her mom. That's the thing. Karimo is done with mommy. Karimo is no longer interested in mommy. That's the truth of the matter. Karimo is finished with mommy. Mommy is of no importance to Karimo anymore, due to the many acts of wickedness of her mother to her. According to her, she said her mom did a lot of terrible things. Her mom had disappointed her countless times, times without number. Her mom did so much. So she is sad, very much sad about that. And she's willing, ready to go all the way to disgrace her mom too. Like embarrass the woman. Like, woman, you have done too many bad things. You've done too many crazy things to me. You've hurt me. You've manipulated me. You've neglected me. You so many things, so many things, so many things. I don't know what you guys think of what's going on now. It is serious. It is serious. You need to listen to the amount of curses. Like Karimo literally rained it all down. Like she rained it all down. She's not holding back on anything. Not at all. She's not holding anything back. She rained it all down. Like, I'm going to tear these people apart. I'm going to crush them. I'm going to make them suffer too for the wickedness and the evil that they have done to me. I do understand that pain, and it is expected that when issues like this come up in your life and you have tried as much as possible to handle it and it is beyond your control. There was a time some people had said that she should visit a therapist and stop all of this social media thing. I don't know. Maybe she visited a therapist or she didn't visit. I don't know. But the thing is that she is in the right position to deal with this issue. She's the only one that knows how it happened, what happened, who did what, and how it was all done. I don't know if you guys are connecting with what I'm saying. It's a terrible thing. It's a terrible thing. Well, what we are concerned about at the end of the day is justice for Mohbad and nothing more.